A'udhu billah. Wa asa an takrahu shay'an wa huwa khayrun lakum. Wa asa an tuhibbu shay'an wa huwa sharrun lakum. Áyà yìí tọ́lọ́run fi ń sọ fún wa nípa pé wa asa an takrahu shay'an, ọmọ èèyàn lè kórìíra nǹkan gbà mí, ẹ̀yin olùgbàgbọ́ òdodo, ẹ lè kórìíra nǹkan gbà mí, wa huwa khayrun lakum, tó yẹ kí dáadáa ní wà ń bẹ fún yín. Wa asa an tuhibbu shay'an, ẹ lè nífẹ̀ẹ́ sí nǹkan gbà mí tí ó jẹ́ pé wa huwa sharrun lakum, tó jẹ́ pé aburú ló wà ń bẹ. Al-mufassirun àtàwọn tó jẹ́ pé wọ́n ní tadabbur tó tóbi sí Qur'an, kọlù wọ́n sọ pé áyà yìí ó ní í ṣe pẹ̀lú ìnira tọ́mọ ènìyàn máa ń rí nígbà téèyàn bá ní nǹkan, torí pé álámù ti jísmí ni, ti ara ni, nípa pé Ọlọ́run sọ fáwọn olùgbàgbọ́ òdodo nípa pé kán jagun sójú ọ̀nà Ọlọ́run, ara náà fẹ́ fi jà. Olùbá tó yẹ pọ́mọ ènìyàn máa lé nǹkan gbà míì tó nífẹ̀ẹ́ sí, tó dẹ̀ jẹ́ pé aburú ló wà ń bẹ̀, Ọlọ́run wá ní fún un. Ìdá tó bá rántí áyà yìí, ló mọ̀ pé Ọlọ́run sọ pé wa asa an tuhibbu shay'an, ẹ lè nífẹ̀ẹ́ nǹkan, wa huwa sharrun lakum, tó dẹ̀ jẹ́ pé aburú ló wà ń bẹ̀. Ìgbà míì náà nǹkan téèyàn ò fẹ́ ó lè ṣẹlẹ̀ síyàn. Ta'ammalu qissatu Ummi Musa, ìyá Musa, tọ́lọ́ ń ṣe fún tọ́lọ́ ń sọ fún ni wípé wa awhayna ila ummi Musa an ardi'i, nta ránṣẹ́ sí ni pé kó fọmọ ẹ̀ lọ́mú, àmọ́ o fa idha khifti alayhi fa alqihi fil yammi wala takhafi wala tahzani, àmọ́ tó bá ń bẹ̀rù kó lọ gbé síbi odò. Al-qissa ma'rufa. Inna radduhu ilayki wa ja'iluhu minal mursalin, a máa dá padà fún ẹ o. Ẹ̀kejì ni pé wa ja'iluhu minal mursalin, a dẹ̀ tún máa ṣe lánàá bí Ọlọ́run. Méjèèjì lọ́lọ́run wá padà ṣe fún abọ́lọ́run ṣe fún Ọlọ́run dá padà fún, ó ń fún ọmọ ẹ̀ lọ́mú, wọ́n tún wá ń fún ní owó lórí ẹ̀. Áyà míì náà tó lọ́gbọ́n jọ áyà yìí tọ́lọ́run fi ń sọ̀rọ̀ tọ́lá, ìkọ̀rọ̀ ẹni sílẹ̀, wípé fa in karihtumuhunna, tó bá yẹ pé ẹ lọ kórìíra wọn, fa asa an takrahu shay'an, ó ṣe ẹ lè kórìíra nǹkan gbà mí, wa yaj'al Allahu fihi khayran kathira, tó jẹ́ pé dáadáa tó pọ̀ ń bẹ yóò wà lọ́wọ́ ń bẹ fún yín. Ìdán eléyìí àyà yẹn takallam, ó ń sọ nípa alam jismi àbí nafsi, alam títí ẹ̀mí, torí pé mufarqa, kẹ́ ẹ̀mí méjì ó pínyà láàrin ọkọ àtìyàwó, ìnira kan ló wà ń bẹ. Wa asa an takrahu shay'an fayaj'al Allahu fihi khayran kathira afala yatadabbaruna al-Qur'an am ala qulubin aqfaluha.